Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، ملك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم، آمين.
آمين.
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba àná, ọba òní, ọba ọjọ́ gbogbo, ọba tí ń bẹ kí bẹ́ẹ̀ ó tó máa bẹ, ọba tí ó tún máa bẹ tí ọba tún sí gbogbo ń tẹ́ mélòó òkè lọ́ọ̀lẹ̀ mọ́. Ọlọ́run, wa dúpẹ́ fún Ọlọ́run ọba náà.
Alhamdulillah.
Ọba tó ṣe pá gbára gbogbo ayé ọwọ́ ẹ̀ ló wà, àṣẹ gbogbo ayé ọwọ́ ẹ̀ ló wà. Gbogbo alágbára tayé wọ̀nyí wọ́n padà dọ̀lẹ. Gbogbo aláṣẹ tayé àṣẹ ọ̀bọ lẹ́nu wọn yóò tún bọ́ sọ́wọ́ ẹlòmíì. Gbogbo ọlọ́lá ayé ọ̀làǹbọ̀ abọ́ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan, yóò tún bọ́ sọ́wọ́ àwọn míì, yóò máa bọ́ lọ́wọ́ àwọn kan, yóò máa bọ́ sọ́wọ́ àwọn míì. Ipò ń bọ̀ á bọ́ lọ́wọ́ ẹnìkan, yóò tún bọ́ sọ́wọ́ ẹlòmíì. Ààyè ń bọ̀ á bọ́ lọ́wọ́ ẹnìkan, yóò tún bọ́ sọ́wọ́. La ilaha illallah. Àwọn adájọ́ ayé báwọn kan bá ń dá lọ́wọ́, bọ́bá yá wa ni wọ́n rìtáyà, ọbọ̀ lọ́wọ́ tiwọn nu, ẹlòmíì àtún bọ́ ọbẹ̀. Bọ́bá wọ Ọlọ́run agbọ́mọ kínkínní síbẹ̀, a tún máa wá káwọ́ pọ̀nyìn fún, a máa rùkú fún ká tó wọlé, bá a tún jáde. Àfẹ́wà Ìsìlámù ẹ̀ sálámù sílẹ̀ náà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum
السلام ورحمة الله وبركاته.
Ohun àfáwà lẹ́gbọ́nì Asheikh Ibrahim Hanbali, Al-Imam Guniya, apá náà kásẹ̀gì ẹwà Islam. Ohun àfáà lẹ́gbọ́n àfáwà, Ọlọ́run ò ní pohùn mọ́ yín lẹ́nu.
Àmín.
Ọlá àfáà yín wájú Ọlọ́run.
Àmín.
Ẹ̀rí àfáà wa Islam ní kí n máa fi kún pé àfáà wa Ibrahim Hanbali, Al-Imam Guniya, apá náà kásẹ̀gì ẹwà Islam, wọ́n ní kí n máa fi kún lójoojúmọ́ gbogbo bàtí bàtí máa pa àwọn báwọn pé àlà àdàbí. Wọ́n ní tí n bá ti fi kún àfẹ́ wàá sábà inú àwọn máa dùn kí n máa fi kún lọ yìí o. Wọn lọ dà mo ní gbòòsè pé ọ̀kan náà níwá ni èjì mi ò tún máa wí mọ́. Èmi náà tẹ́ ń gbọ́hùn mi, Alhaj Bukhari Ibn Musa Ajikobi one Adelodun ala adabi.
أنا الأدبي والآداب شيخي وليس بثوبنا وسخ ورين.
Àdàbíyà òun ní ń jẹ́ ni wọ́n sì máa jẹ́. Gbogbo àwọn ọmọ mi, àdàbíyà náà ni wọ́n máa jẹ́.
والآداب شيخي.
Torí pé bàbá wa Àlàájì àgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn àti gbogbo àwọn ẹni Ọlọ́run bíi tiwọn. Ọlọ́run bá kẹ́ bàbá wa Lágége, Ọlọ́run bá kẹ́ bàbá wa àlùfáà àgbà tí wọ́n sùn lábẹ́òkúta, Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Lágbàjì àáfàá àgbà, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Gbogbo àwọn ẹni Ọlọ́run oníwàásí àgbáyé ni, àgbárígidọ́mọ ni, bùbé ni, àjọngọ́lọ̀ ni, la ilaha illallah.
Àfáǹkọ̀rọ̀ ni.
Gbogbo wọn bẹ́ẹ̀, bàbá wa ń kọ̀rọ̀, bàbá wa ní báni, wọ́n lọ bẹ́ẹ̀ gbà. Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Bàbá wa oníwìrìdí àgbà, ẹ̀rí bàbá wa arúgbó.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Lẹ́hà.
Ẹ̀rí nítorí mú wa lọ báwọn ni pé bàbá wa Alhaji àgbà ló ṣàánú àwa.
Bàbá wa bí kan.
Bàbá wa Abikan, ẹ̀yà yìí, bàbá wa Ahmed Rifai Abikan rọ̀dí Allahu ta'ala anhu.
Bàbá wa Ahmadu Rifai.
Bàbá wa ọlọ́kọ́ ńlá.
Bàbá Salati.
Àwọn tí wọn ò rí nàtẹ́ sì ń kọ́yàn ní kéwù. Ẹ wà wà líyẹ Ọlọ́run, nǹkan bẹ́ẹ̀ ń lọrin fa ta ló bẹ́ẹ̀ rí Ìlọrin fín? Abẹ́ wàsílámù, Ìlọrin ò ṣe é rí fín.
Ìlú àwọn wàlíyọ̀ Ọlọ́run ni.
Ìlú àwọn wàlíyẹ Ọlọ́run ní Ìlọrin. Ní tí ń bẹ́ ń lọrin lè wà ń lu mí, àmọ́ kò dàbí ti lọrin.
Bàbá wa Sheikh Ibrahim Niasse.
Tọ́.
Ìjọ tí wọ́n wá sí Ìlọrin. Tí bàbá wa àfa àgbà, bàbá wa Alhaji àgbà gbà wọ́n lálejò ní Ansar Islam.
Bẹ́ẹ̀ni.
Àwa gbọ́ tàn ní o.
Ìtàn ni.
Wọ́n ní bàbá wa Sheikh Ibrahim Niasse wọ́n sọ pé ah ah, Ìlọrin yìí kò sójúlé kan tó wọ́n máa rí ìmọ́lẹ̀ àwọn ẹni rẹ̀ bẹ́ẹ̀.
Ṣé Ìlọrin wọlé nìkan wà rí fín?
Bàbá Sheikh ó ní kò sójúlé kan, ah, gbogbo bí wọ́n kọjá ìmọ́lẹ̀ àwọn ẹni rẹ̀ ni àwọn wàlíyọ̀ náà ń rí yìí.
Ṣé Ìlọrin wọlé nìkan wà rí fín?
Ẹnì kan ò sì lè dá yìí ohun mọ̀ àfẹni Ọlọ́run bá ṣe ní nǹkan.
Allahu akbar.
Ẹnu mọ̀tá ṣàdúrà ni pé gbogbo ẹni tí ó máa kó ààyè bá lọrin, lákùn Ọlọ́run bá wa fọ̀nà mọ́ wọn.
Àmín. Tó wọn sọ́nà bẹ́ẹ̀ ni.
Bá wa tọ́ wọn sọ àwọn tí wọ́n máa kó èbú bá lọrin.
Torí kí ìtọ́sọ́nà Ọlọ́run ọba wọn ló lè pé àwọn náà.
Ló lè pé àwọn náà.
Ló sì pé àwa náà.
Ìlọrin ti wà ń lu àlùbáríkà rẹ̀ tí ò ṣe é yí padà. Ìlọrin ti wà ń lu fọkànbalẹ̀ rẹ̀ tí ò ṣe é yí padà.
Yóò sì ṣe
Ìlọrin ti wà ń lu ẹ máa lọ jẹ́, ẹ máa bọ̀ jẹ́, yóò sì ti máa wà náà hatta yawmal qiyama.
Yóò sì ṣe máa lọ́nu.
Àmọ́ àwọn tí ó máa wá káàyè bá wa, Ọlọ́run bá tọ́ wọn sọ́nà.
Àmín.
Wọ́n máa gbé nánu wọn náà bí rí èèyàn mẹ́sàn-án lọ́wọ́ tiwọn, ọlọ́mọ ilé kínní ni.
Ẹ já ṣe báyìí, gbogbo tí ọba máa wá kó ìyà àti ìdùnnú bá Ìlọrin, Ọlọ́run jẹ́ ọmọ jáde látọwọ́ mi.
Látọwọ́ tèmi náà, látọwọ́ àrọ́mọdọ́mọ mi.
Gbogbo tí ọba jẹ́ ọmọ dá, Ọlọ́run kọ́ mọ̀ síbẹ̀ fún wa.
Ṣé ẹ mọ̀ pé nísìn inú tó kó yìí báyìí lọrin, bàbá alájà gbà mẹ́bẹ̀.
Ah, wọ́n gbìyànjú.
Inú tó kó yìí àtàpọ́nlé bá lọrin, bàbá alágége mbẹ́mbẹ́.
Wọ́n gbìyànjú.
Inú tó kó yìí àtàlùbáríkà bá lọrin, bàbá alágbàjì mbẹ́mbẹ́.
Wọ́n bẹ́ńbẹ́.
Àti gbogbo àwọn ẹni Ọlọ́run wọn Ọlọ́run bá wa kẹ́
Wọ́n gbìyànjú. Gbogbo wọn tí wọ́n lóko ni wọn ò fi gbókọ lé wọn nìkan ga ikọ̀ lù yìí ni.
Oh, àdàbíyàtún.
أدبية أبدية من شيخنا تاج الأدب.
Ó kọ yìí sì nìkan.
أدبية أبدية من شيخنا تاج الأدب.
Àṣẹlá tansa aslaka ya fata.
لا تنسى أصلك يا فتى.
Èyí ṣe tó gbàgbé ìpìlẹ̀ rẹ, ọmọ ìyá mi, gbogbo bí ọba dé máa ṣe bá rí pé ana àdàbí àdàbíyà ni mí.
Ó kò bára rẹ báwọn.
علما إلى من
Ó kò bára rẹ
Ó kó bára rẹ̀.
قل عنه يا ابن لا تخف.
Yàrá fóònù ìhun kalẹ̀.
للهادر والمغترب.
Máa sọ.
شيخ اللبيب العلمي.
Yé, rahimahullah.
أصل الأصول
Máa ké bóńgbẹ́ bá ń gbé ọ yín ra pure water fún ọ.
بركاته عمت جميع الأرض من كل الحسب دوما به نتفخر بين الأعاجم والعرب.
Wàláhì bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
فخري بعلمي
Àwọn àdàbíyà a máa sóríire.
بشراي ذا خير التلاب. أدبية أبدية
من شيخنا تاج الأدب.
أدبية.
Ọlọ́run fèrèjì wá bá àti ńlá kó máa fàgbà lórí ẹ̀.
Ọlọ́run jáfi lálùbáríkà.
Ọlọ́run jẹ́ àfi lálùbáríkà.
شيخنا تاج الأدب.
Ilẹ̀ ha múmínà láì ní fẹ́ni tọkọ. Kò í sagbára òun náà.
Agbára rẹ̀ kọ́.
Ọkàn wù Ọlọ́run.
Eré mi pé débẹ̀ kọ́.
Ń gba inú rẹ̀ jáde.
Rọ̀sọ́fì nù.
Kọ́kọ́ gba inú rẹ̀ jáde.
Ọlọ́run ní kò gbẹnu rọ̀sọ́fì jáde
Kó kálùbáríkà tiẹ̀ náà tó fi lè lékún ni.
Ẹ̀rí bó ti ní àlùbáríkà.
Ẹ̀ẹ́n bí ti máa rí nù. Náà ni pé kéèyàn wá bí Ọlọ́run tí ọba dá ni kọ́lọ́n jọ máa gbẹnu wa jáde.
Afa ìwà Islam, Ọlọ́run wọlé abẹ́ ayé sí láàárọ̀ yìí, gbogbo àwọn tí wọ́n fún wa lẹ́bùn lórí ètò Asahabul Janna àti gbogbo bí wọ́n ti ń gbọ́ wa láyé, dákun Ọlọ́run má jẹ́ kàdíkẹ́ tó wọlé.
Àmín.
Bàbá wa Sani Adélọ́dún, adúpẹ́ fún yín. Abdulrasheed trader dealer, adúpẹ́ fún yín. Alhaji wa Hasan Taye Jiwa Elépo, adúpẹ́ fún yín. Ambassador Tajudeen Ọlẹ́sìn, adúpẹ́ fún yín. Alájà wa Halima Adélọ́dún Ajíkòbí, adúpẹ́ fún yín. Ìyá wa Èrèọlá Petroleum, adúpẹ́ fún yín púpọ̀. Ìyá Alukurani nìyẹn. Kọ́dà aha Alukurani lónìí, kọ́dà méjì méjì mo fẹ́ máa ha lónìí, torí wọn kó wá bámú ni. Méjì méjì mo fẹ́ ha lónìí.
Kálukú wa detí nù.
Kálukú wa dẹ tí sí ní tá a bá wí. Gbogbo wọn bẹ́ẹ̀, adúpẹ́ fún wọn, adúpẹ́ fún wọn. Ọlánìkẹ́ ń bẹ wájú wa ń bí, ọlọ́wọ́ bọ́tìnì wa nìyẹn.
Ọmọ níkẹ́.
Ọmọ níkẹ́ ó wà wájú mi, ọlọ́wọ́ bọ́tìnì wa tẹ́ ẹ fi ń gbọ́hùn wá lẹ́nu ni. Bàbá wa fi Olú tó ní àyè yìí, ah, dákun Ọlọ́run má pa bàbá yẹn lẹ́kùn.
Àmín.
Bàbá fi Olú, Ọlọ́run ò ní jẹ́ lè ṣe ẹ̀yin ó jóná.
Àmín.
Bàbá fi Olú, gbogbo tẹ́ ń bá ń fẹ́ lọ́wọ́ ṣe fún yín.
Ẹ̀ ń sọ̀rọ̀ kan ní sẹ́ Àsìkò yìí tó iṣẹ́ tó ń ṣe ń wá básìkò yìí.
Bàbá fi Olú, ẹsẹ̀ rí bẹ́ẹ̀ bá dọ̀rọ̀ bàbá fi Olú nísìn, gbogbo àánú tí ń ṣe òun ọba gbà tó ti lọ mu o, ó tún wá bá àsìkò yìí mu púpọ̀. Bàbá yẹn ń ṣàánú. Bàbá fi Olú lágbára Ọlọ́run, ibi tí ọba dáa fún yín dé ńbẹ̀ ní kíta àwọn ọmọ bàbá fi Olú ó ti bẹ̀rẹ̀. La ilaha illa bàbá fi Olú nípa ìfẹ́ olùgbàlà kì yóò sin kankan. Ẹ máa bá ń so.
Àmín.
Àfàwọ̀ ayọ̀ Islam, ọ̀rọ̀ wa lónìí tadullu ala nasihati salaf, yóò máa dá lórí ìkìlọ̀ àwọn ẹni ìṣáájú.
Ọ̀rọ̀ pẹ̀lú yín. Tọ́.
Kataba Salman al-Farisi ila Abi Dardahi. Salman al-Farisi ó kọ̀wé sí Abi Dardahi. Kí ló wá kọ? Faqala, ó wá dáhùn nínú ìwé rẹ̀ báyìí pé innaka lan tanala ma turidu illa bitarki ma tashtahi. Ìwọ Abi Dardahi, o ò lè rí n tó ń fẹ́ tán o, àfi kó o gbé jù ú lẹ̀. Kí ni nǹkan náà? Gbogbo tí màá ṣèyàn lójú yìnyínyìnyín, mo fẹ́ di gbá, mo fẹ́ dàwó, mo fẹ́ di kòkó bàbá sásùn, ń ó dogun, ń ó dọ̀gbà, mo fẹ́ kí n lọ́kọ̀ ọgbà, mo fẹ́ kí n kọ́lé irú yìí táwọn gómìnà kọ́, mo fẹ́ kí n nílé irú yìí táwọn sínétọ̀ ná bọ́, àfi ó gbé jù ú lẹ̀.
Ló tó lè rí tó ń fẹ́. Walan tanala ma ta'mal illa bis-sabri ala ma takrah. Ó sì lè rí gbogbo èrò rẹ̀ ń kò lè pé. Àfẹ́ Islam.
Èrò lè pé.
Kò lè pé.
Kò lè bá a mú bẹ́ẹ̀.
Tó bá di 19 kìíní kí n wá sí ìyàwó àwọn mẹ́rẹ̀ẹ̀rin láyè, èrò ká wá pé eléré, àwọn eléré tá a pè àkàsẹ́ńtà náà ni eléré mẹ́rin náà tó, ká pè Pasuma, ká pè Màlá, ká wá pàtà wẹ́wẹ́, ká sì pè Sọ̀ǹbọ̀ náà kó wọ́n sì kẹrin kí gbogbo ọmọ hóyè. Lẹ́yìn náà ẹ̀sìn làwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin lánàá wà á.
Ṣé ń plan ìyàwó náà?
Ń plan ṣe pé èrò nu. Lẹ́yìn náà àwọn tí wọ́n bẹ yunifásitì wọ̀nyí ọ báwọn náà bá jáde, èrò àwa ṣe wòlímọ̀ àwọn mẹ́fẹ̀ẹ̀fà sẹ́wọ̀n kọ́ lóun kẹ́ lómi òbí ọmọ fa àwa ṣe wòlímọ̀ àwọn mẹ́fẹ̀ẹ̀fà. Ó kò ó lè rí i ṣe àyàfi kò ní sùúrù lórí ntọ́kàn bá kọ sọlọ ń gbèdé náà ọ wà ní sùúrù pé alihamudulilayi, alihamudulilayi. Afẹ́ wàsílámù wọ́n ń pè bàbá kan ní baba Suleiman, ọlọmọsà yìí àfiyẹ lálẹ́ kìáma.
Àmín.
Ọmọ rẹ̀ kú jẹ́ ọwọ́ dé láti fi iṣẹ́ sẹ́ni bí tí ń bọ̀ láti fi iṣẹ́, ó sá bá àwọn èrò lẹ́nu ọ̀nà rẹ̀.
Ọlọ́run.
Ah, sí ò sí ẹ kálukú wa ń pé ẹ mọ̀ọ́kàn ni, ẹ mọ̀ọ́kàn ni lágbájá. Nísìnyí ìyá rẹ̀ pariwo jáde, ó ní ọ̀dà kẹsì rìsíà oníbẹ̀lẹ̀ rìsíà ń bẹ̀. Ó sì gbé nǹkan sẹ́rí ńgbà tí baba Suleiman gbé báyìí, ó sì gbé sẹ́jìgá báyìí, ó ní ah ah, alihamudulilayi, alihamudulilayi. Kálukú wa ṣe wẹ́mú pé ah ah, alihamudulilayi, alihamudulilayi. Ńgbà tí gbé wá rí gbẹtẹgbèrègbè tán, èmi wá lọ bá wọn mọ ní dádì lẹ́ẹ̀kan tẹ́ ẹ dé tí mo ní ká sin ọmọ yìí tán ni alihamudulilayi ewu rẹ̀ ń ṣe náà. Ọlọ́làjì ẹ ó lẹ́yìn náà lẹ́ sí wáàsí fún wa. Ó ní bọ́ bá ya wèrè ńkọ́ tọ́ bẹ́ẹ̀ wulẹ̀ tí ń sùn hóhó lẹ́nu ọ̀nà mi yà yìí. Ó ní sẹ́yìn wọ́n pè kí èso ọmọ mi mọ́.
Bí sí ń wí ara yóò sì máa balẹ̀.
Ah, ọlábì tó lọ tó kiri lọ pẹ̀lú òwò tí nínú ìrìn náà tí kálukú tó máa pọ̀ mọ́ òun ni pé òwò ní bẹ́ẹ̀ fúnra sọ yóò tún yá ni. Tó wá lọ jí nǹkan tó gbé búrẹ́dì tí wọ́n ná tí gbogbo ẹ̀jẹ̀ ń dà tó wá ń pè ẹ sá lọ ẹ lọ já kalẹ̀ sẹ́nu ọ̀nà bàbá rẹ̀. Wọ́n bá ṣe bẹ́ẹ̀ ńkọ́ kí ló ń ṣe fọlọ́hún? Ìdí ọpẹ́ wọn yìí la ilaha illallah.
Ibi ẹ wá dé òun, gbogbo ẹni tí wọ́n ń bẹ nínú ìbànújẹ́ kan sí kejì báyìí, ọlọmọsá ṣàánú wọn.
Àmín, àmín.
Kọ́dà ẹni tó ṣe pé àárẹ̀ kan kì í lókìkí wọ́n ṣe gbé lọ sí Ń gbé lọ sí báyìí.
Ń gbé lọ síbítù. Ọlọ́run gbogbo yóò wọ láta ní Muhammad yóò fún gbogbo wọn lálàáfíà.
Kọ́lọ́wọ́n dá wọn lẹ̀.
Afáwẹ̀ wàsílám ọmọ Ádámà ń sàárẹ̀ wúwú ń bẹ lára kálukú náà.
Kò sẹ́ni ó gbádùn.
Kò sẹ́ni ó gbádùn.
Àfi Ọlọ́run.
Àfọlọ́hun nìkan.
Kò ní rẹ òun. Gbogbo ẹni tó bá wá di pọ́ọ́rẹ́ lòun mọ fún lálàáfíà.
Ẹ rí nǹkan báyìí.
Ọlọ́mọsá ṣàánú wa o.
Èrò rẹ̀ wọn ò lè bọ́ sí o. Ìwọ Abu Darda yìí, àfi tó o bá rí pé ntọ́kàn rẹ kọ ó ṣe sùúrù pẹ̀lú ẹ. Ìwọ ọmọ ìyá mi tó ń bẹ nínú ilé, àtijọ́ rẹ lé ni, àti ntòun retí ọ̀ bọ́ sí ni, bó o ti fẹ́ kó rí òrí bẹ́ẹ̀ ni.
Gbogbo bó ti wà.
Lọ ní sùúrù.
Gbogbo bó ti wà.
دع ما يخيفك وعمل كل ما وجب.
Ẹ ò rí ntí ń pa ọ láyà tẹ́rù ń bọ̀ ọ́ sí wọn yà á fi ilẹ̀ wá a máa ṣe gbogbo ohun tó ṣe pọ̀ ọ̀ràn àyàn ní fún ọ láti ṣe.
وعلم ورزقك في المحفوظ قد كتبا.
Nínú lóyìn màfúsì wọn ti parí gbogbo bá ti jẹ láyé.
Má wulẹ̀ dààmú ara.
Má wulẹ̀ dààmú ara rẹ.
Tíbu nafsa ìdá àkàmàlì.
Má lọ ná mọ́tò tipa rẹ ọ̀gá o. Kọ́kọ́rọ́ méjì níbẹ̀ lọ́wọ́ àwọn kìnìún.
Kọ́lọ̀ náà.
Ọlọ́njọ́ dábàá àwọn ẹ̀yà wa títa mọ́tò, kọ́kọ́rọ́ méjì níbẹ̀ lọ́wọ́ wọn.
Kọ́lọ̀ náà.
Wọ́n bá rí i pé ọ̀rá inshallah títí December ending máa wá fún yín ní 10 point kìíní tó ṣẹ́kù.
10 point kí ni?
Ọkọ̀ tó rẹ̀ mọ́.
Ìtò tún sẹ́kù lẹ̀ á tún pè.
40 million lọ́rọ̀ kọ. Wọ́n fẹ́ kó wọn débi tán tí wọ́n fẹ́ kó wọn débi ìjọ kí wọ́n mọ̀ pé
Ọmọdé mọ̀ fẹ́ràn wàhálà.
Wọ́n wá lọ́ọ́ lọ́ọ́ rà. Àfa àwọn tó wọn ní àmọ́ etí o ṣe mọ̀ pé kì í ṣe pé ẹ máa san díẹ̀ díẹ̀ o, ẹ fọwọ́ bọ̀ wí bẹ́ẹ̀ bá ti rí ní owó san á wà gbé.
Sásìkò Ẹ̀dẹ́kọ̀ tí ẹ̀ dúró náà.
Ó ní inshallah. Ó bo kinní mọ́ta.
Sásìkò tá a ṣe wá wà yìí.
Àwọn fún díẹ̀ díẹ̀ ending lóòótọ́, December ending pé wọn ò rówó, wọ́n tún fún ní 2, wọn ò rówó, December 3 wọn ò rówó, gbogbo ẹ̀ sá pé kò ó wò tá dé aṣọ téèbù ọkọ̀ nìkan lọ́ba ńlẹ̀ẹ́lẹ̀ báyìí.
Àwọn náà wúlò.
Kọ̀ bọ́kọ̀ mọ́.
لا تحزنن على البلوى ولو
Àwọn tí wọ́n lọkọ̀,
wọ́n gbé nǹkan wọn ni.
عظمتي الجبال ستلقى بعدها طربا.
Òun ò béèrè kọ́kọ́rọ́ tọwọ́ rẹ̀.
Faliyakun kalamuka dikiran. Ìwọ máa yá mi dákun kọ́rọ̀ rẹ, ọ̀rọ̀ tó máa sọ kọ́ máa jọ̀rọ̀ ọ̀ràn tí Ọlọ́run.
Ẹni tí mọ́tò tí ò pé 40,000 kan ó rí gbé jáde nísìnyí.
40 million. 40 million.
Afáwẹ̀ Islam.
Ẹ dákun, kílẹ̀ tí ẹ ń dùn mí ni.
Ọkọ̀ mi tan náà dé yìí.
Ẹ tiẹ̀ máa fi sọ fún yín ná, ẹni tí ó tó ra tiẹ̀ tí ò tiẹ̀ tó yé báwọn kálukú rí gbé jáde.
Afáwẹ̀ Islam, Àwọn lecturers wa ní gbogbo university KWASU ni bàbá wa Jimba bẹ́ẹ̀, Professor Jimba, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín.
Àmín.
Àti gbogbo àwọn lecturer yòókù.
Ọkàn dákọ̀ àwọn ni gbogbo yín náà ládàkọ̀
Gbogbo wọn nù ni à ń dákọ̀ ẹnìkan bẹ̀ táwa àti gbogbo wọn yòókù.
Gbogbo yín nù.
Lọ́kárí àlìyíkímọ́ bàbá wa owó yálé ń bẹ̀ ń bẹ̀ ó fi wá dérí gbogbo àwọn àfa Lecturers tí ń bẹ̀ ń bẹ̀, Ọlọ́run jọ dáa fún yín.
Tí wọ́n ń bẹ ń bẹ̀.
Àmín.
Àfa ìwà Islam University Ìlọrin bẹ́ẹ̀ lọ́dọ̀ àfa wa
Náà. Bẹ́ẹ̀,
Dr.
Dr.
Ifa.
Arikeusọlá àti gbogbo àwọn tí ń bẹ̀ ń bẹ̀ pátá ní lecturer, Ọlọ́run jọ dáa fún yín.
àti
Àfa ìwà Islam, College of Education bẹ́ẹ̀ Poli ń bẹ́ẹ̀
Poli wà.
Legal studies.
Legal study ń bẹ́ẹ̀ Lọ́dọ̀ àwọn àfa wa.
Ọ̀dọ̀ àwọn àfa wa nù. Àfa àfọlọ́sọ wà ń bẹ̀.
Àfa wa fọlọ́sọ ń bẹ́ẹ̀ Ájì wa Kamilu Alaye ń bẹ́ẹ̀ Gbogbo bẹ̀ yẹn pátá Ẹ rí gbogbo yín pátá ń bẹ̀ tẹ̀ ń tọ́ àwọn ọmọ wa sọ́nà, Ọlọ́run jọ da àwọn ọmọ tí yín náà ní sínà.
Gbogbo àwọn Bẹ́ẹ̀ni. Dr. Ibrahim Ayára wà ń bẹ̀.
Àmín.
Àfa ìwà Islam.
Naam.
Faliyakun kalamuka dhikran, ìwọ ọmọ ìyá mi, jọ̀rọ̀ rí ọmọ jọ̀rọ̀ rántí Ọlọ́run. Wasamtuka fikran, wá jẹ́ dídákẹ́ rẹ tó o bá dákẹ́ báyìí kó máa jẹ́ ìrònú nípa Ọlọ́run.
Mo mọ̀jọ́ jẹ́ dákẹ́ ti jàmbá.
Mọ́jọ́ ìdákẹ́ ti jàmbá o.
Ẹlòmíì ó dákẹ́ báyìí yóò mọ̀ pinnu ronú pé bí wọ́n ṣe dànkan rú ni.
Bí ó ti bá tọmọ nìkejì yẹn ní ọmọ Wọn á ní bọ́n ti dákẹ́ wọn.
Wọn ẹ fi wọn ṣe dákẹ́ wọn. Àwọn yẹn tí wọ́n á mọ̀ wọn ní kòró tọ́ da bó ti wà.
Wọn á ní sẹ́yìn bó ti dákẹ́ kalẹ̀ bí omi.
Àwọn andọ́gbọ́n ṣàdúrà pẹ̀lú gbogbo ìròyìn ò ní ṣẹ.
Wọn á kọ́ gbogbo bó ti dákẹ́ ju ìròyìn ò ní ṣẹ.
Gbogbo aburú tó bá fẹ́ ṣe Ọlọ́run
Torí wọ́n ti mọ̀ pé ìdákẹ́ rẹ̀ aburú ni.
Wọn àná Ọlọ́run ní kún ọ.
Ìwọ ọmọ àwọn àgbàlagbà wọ́n mọ̀ àdúrà sí àwọn ò ní ṣépè pé kò ní dáa. Wọ́n ní gbogbo tó ń rò lábúrú Ọlọ́run ní ọ̀sẹ̀ Ọlọ́run ò sì ní kún ọ lórí Ẹ̀rí nǹkan báwọn.
Ọlọ́run kò ní kún ọ. ò ní rí ṣe.
Ìdákẹ́ rẹ̀ jẹ́ ọmọ jẹ́ ti fíkra máa wo sánmà báyìí, wọ́n lọ́n khalaqa samawati bighayri amadin tarawnaha wa alqa fiha rawasiya an tamida bikum wa batha fiha min kulli dabba wa anzalna minas samai ma'an fa anbatna fiha min kulli zawjin karim.
Karim. Tabsiratan.
Ẹ wo ọ wàá wù lọ báwọn jáde dákẹ́ rẹ̀ ọmọ jẹ́ báwọn.
Ma khalaqta hadha batilan.
Subhanak.
Subhanak.
Fakina
Qina adhaban nar.
Wa nazaruka ibran, jẹ́ wíwò rẹ tó bá wò lọ sùn jọ jáde wò yìí.
A jẹ́ pé àwọn ẹni rí báwọn tí wò nù.
Bí wọ́n ti wò nù.
Ìzáná tọ̀kú àfikírun fílí màádì.
إذا نطقوا
Sasakatu.
Sasakatu.
Wa in sakatu fa dhikrun fi ma'adin.
وإن سكتوا
ففكر
في معاد.
Wa inna taqu
Faqaluhum shadidun.
وإن نطقوا فقولهم سديد.
Àwọn ẹni Ọlọ́run. Afẹ́fẹ́ wa Islam, wa in sakatu, àwọn ẹni Ọlọ́run wọn bá dákẹ́ tí wọ́n wo ntí Ọlọ́run ọba òwí tẹ́lẹ̀ yìí ń gbọ́ Ọlọ́run ọba wí bẹ́ẹ̀, ntí Ọlọ́run ọba sọ tẹ́lẹ̀ yìí pé kò rí bẹ́ẹ̀ ní báyé ti rí ń gbà yẹn nìyẹn.
Allahu Akbar.
Ọlọ́run sọ̀rọ̀ òní òrí bẹ́ẹ̀, òní báyé ti rí ń gbà wọn nù. Who are you?
Ta ni ọ́?
Kí ló ké?
La ilaha.
وإن
Ọmọ táwọn bàbá táwọn wájú wa yìí.
فقولهم سديد.
Njọ́ náà lọ́hùn àwọn alájà àgbà jòkólẹ̀ owó àti àgbáyé wa fi ń kí bàbá pé ìdákẹ́ yín ọ̀rọ̀ ni bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ náà ẹ̀ ní sọ̀sọ̀ kùsọ̀.
Àṣedídákẹ́ wọn ẹ̀rí wà ń sakatu fàfikirun fi ma'adin, alikiyama ni wọ́n rò kì í ṣe nǹkan kan.
Wọn pé èbó Wọn níbo lágbègbè wájú Gbogbo ẹni tí bá ń ro eléyìí ò ní dànkarú.
Bó lágbègbè àwọn wájú Ọlọ́run báyìí. Afẹ́ wa Islam, gbogbo àwọn bàbá tí wọ́n ń bú wọ̀nyí tí wọ́n dákẹ́ ni aliki wọ́n ní pé kí wọ́n pe Ọlọ́run ní sèkọ́ máa jẹ́ wọ́n wá ro alikiyama.
Bẹ́ẹ̀ kọ́dà wọ́n lè sọ ẹlòmíì dèkúté.
Wàláhi làzim, wọ́n wá rò pé
Ọkàn pé Ọlọ́run ní bá sọ́dà báyìí yóò sì dá àwọn wà ní ṣe bẹ́ẹ̀.
Irú bàbá ọlọ́lá ọba lọ́rin.
Àwọn ò ní ṣe bẹ́ẹ̀ ni.
Wọ́n bá ní wọ́lọ́run mo fọ láàyè yìí.
Kọ́dà kí wọ́n mọ̀ pé
Mo fọ láàyè yìí bẹ́ lọ́hùn.
Ǹjẹ́ nǹkan kan o.
Ǹjẹ́ nǹkan kan mo fọ láwọn tí mo rólé fún.
Wọ́n Àwọn tí mo rólé fún yìí.
La ilaha.
Nǹkan náà ó sì máa ṣẹ.
Wọ́n la bá mi àgbà.
Ẹ̀rí nǹkan náà ó sì Nǹkan náà ó sì máa ṣẹ.
Àfa Alimi. Ọ̀tán ọ̀tán.
Nǹkan náà ó sì máa ṣẹ.
Allahu Akbar.
Àwọn wọ́n kàn wọ kálukú báyìí.
Àṣewà ìsàkàtú fàbíkìrò ń máa dín. Wọ́n bá dákẹ́ lọ sùn, alikiyama ni wọ́n ń rò ẹ̀tún wá wò. Wà iná pọ̀kú fàkàlù hàn sẹ̀dídùn.
وإن نطقوا فقولهم سديد.
Bí wọ́n bá sì sọ̀rọ̀ ọ̀tún ọ̀tún lọ̀rọ̀ wọn máa já sí.
Àwọn èyí sọ̀rọ̀ tí ó dà lóru.
Àwọn èyí sọ̀rọ̀ tí ó dà lóru. Àwọn ẹni Ọlọ́run èyí sọ̀rọ̀ tí ó fọ́lù. Àwọn ẹni Ọlọ́run èyí sọ̀rọ̀ tá a yọ kùmọ̀ sí la wa pé ẹ̀yin náà kọ́ ni ẹ wá sílẹ̀ pé sí ìtàn bàbá wa ní sọ̀hún. Bàbá tó mọ́gàjí tó lọ gbẹ̀rẹ̀ ọ̀hún, bàbá tó bí bàbá tiwa ni.
Ọ̀dà tẹ́ bá bí ọba rẹ̀ dá kọ́ mọ̀ bọ̀.
Ẹ yọ kínní ẹ já máìkì lẹ́nu ẹ̀.
Ẹ tán bá bí ọba rẹ̀ dá kọ́ mọ̀ bọ̀.
Àfa wa ń wo sùn. Ẹ fa wáyà já lẹ́nu ẹ̀ jẹnẹrétọ̀, ọ̀rọ̀ ń di pàtì.
Ń wò bí kánsọ́lọ̀ tí
Wọ́n kó kubi tó gbà.
Ó kùbi tó gbà wọnú ọkọ̀ lónìí.
Èyí tó fi wá yé yín rè, ẹ̀gbọ́n tẹ́nìkan wì ní ẹnìkan ní àwọn alájí àgbà yìí lọ gbogbo kẹsẹ̀ tí wọ́n ní ọba ní ogbó bọ́ọ̀dì ẹ mọ́ play léyìí ò sí inú ọ̀rọ̀ bàbá.
La ilaha illallah.
Ẹ pa yín.
Ní Yorùbá lásìkò
Eléyìí ọba lásìkò yìí wọ́n ní kò sí.
Bàbá yẹn wà lá kásẹ̀tì àwọn tí wà nù. Ẹ pa yín, ẹ pa yín.
Ẹ tọ̀.
Kò sínú táwọn alájí àgbà.
Kò sí ìtẹ́ ẹgbẹ́ sí tẹ́ pé ah ewúlé agbé sí yìí.
Ẹ wá lọ gbọ́ ti bàbá Lágége, ẹ mọ̀ kéwù sómi.
Ẹ tọ̀. Kí lẹ gbé sí?
Ó gbéwèé kalẹ̀, ó sì máa kọ̀ nǹkan lọ.
Ẹ máa gbọ́ kí lẹ gbé sí ò sí ń bẹ̀.
Kò sínú sí bàbá àbí bàbá Lágbàjì lẹ́wà àbáwọn àfáwọn yìí náà.
Sọkúsọ.
Àbí láti ẹ̀wá sọ ti bàbá wa dáńbọ̀rọ̀ nù. Nígbà wọ́n débì kan, wọ́n ní wọ́n fún wọn ní 30 minutes. Bàbá dáńbọ̀rọ̀ nù ní àá láì ṣe pààtù lù ú wá sí 30 ìṣẹ́jú àti jẹ́ àá láìlà gbogbo tí wọ́n fi ṣe wá sí ojú ìṣẹ́jú 6 lọ.
وإن سكتوا فقولهم سديد.
Ọ̀rọ̀ gidi ó sì mọ ẹ mọ̀ mú bẹ́ẹ̀.
Bó ti rí nù.
وإن نطقوا فقولهم سديد.
Ó ní tó yọ rí bẹ́ẹ̀ tó fi máa wo àríwòye látara ìwò rẹ ni pé fa inna dunya tataqallabu.
La ilaha illallah.
Ìwọ Abu Darda yìí, ayé máa ń yí ni. Ń bẹ lọ́wọ́ àwọn kan lánàá, ó ti kú lọ́wọ́ wọn, ń bẹ lọ́wọ́ ẹlòmíì lónìí. Bàbá wa President Bola Ahmed Tinubu, ẹ̀rí ọ̀sẹ̀ tún dé, bàbá wọn sẹ̀ tún dé nísìn.
Àwọn new president.
Ó lọ sí Dubai, nǹkan kan lọ́lọ́ yẹn lórí ọ̀rọ̀ Nàìjíríà, ó tún dé báyìí.
Wọn ò rí ibi gbélé mọ́.
Àwọ̀ olóko mi lọ́wọ́ lánàá, ọwọ́ Buhari.
Nítorí tiwa.
Bàbá Buhari tó ṣe lánàá, wọ́n tún Nàìjíríà ṣe gan-an.
إذا جادت الدنيا عليك فجد بها.
Abẹ́ wàsán bàbá wa tó kù ń bẹ̀ lánàá Wọ́n ṣe wọn tí wọ́n lè ṣe lára Nàìjíríà.
Wọ́n ṣe wọ́n tí wọ́n lè ṣe. Wọ́n ti wọlé lọ.
Gbogbo rìfánárì wa, gbogbo ẹ̀ ni wọ́n ṣe tó dúró wámú wámú.
على الناس ترا إنها تتقلب.
Àwọn ń pariwo pé ó bọ́n Tinubu yìí ti á ṣe nísìn. Tinubu wò lè ń pariwo. Ntọ́ bàjẹ́ lọ́pọ̀, ntọ́ bàjẹ́ kalẹ̀ pọ̀.
Bẹ́ẹ̀ni, omi pọ̀ jù yẹ fún lọ.
Ìwọ náà wọnú ilé yín, kí lórí ṣe? Kí lórí ṣe ń bẹ̀? Bó ti rí nù, àfi ká bẹ lọ́wọ́ àní ṣépè bọ́lọ̀ ń jẹ́ orí ṣe.
Kọ́ sàmọ̀nà wọn.
Ọlọ́run kọ́ sàmọ̀nà bàbá Tinubu yìí.
Sọ wọn náà gbọ́ àwọn tálíkà ká gbádùn.
Ká gbádùn. Fún bá wa dẹni tó le, àkọ́ jẹ líle báyìí náà làákọ́ lò náà.
Àwọn olówó náà
Nígbà bá yẹ Ọlọ́run wà sọ́ nílẹ̀kùn máa lọ́wọ́.
Agbára Ọlọ́run.
Bọ́lọ́run ti ṣe fún bàbá Tinubu nù yóò rí ṣe. Ayé máa yí ni. Ọwọ́ àwọn kan lọ́wọ́ lánàá.
Kò dúró lójú kan.
Kò dúró lójú kan. Wa bahajatuha tatagayyar biha. Bẹ́ẹ̀ náà lẹ́wà rẹ̀ náà ó sì máa yí padà.
Àwọn àlúùlù bẹ̀.
Àwọn àlúùlù bẹ̀ náà pọ̀. Waliyakun baytuka limasjida. Ìwọ Abu Darda yìí wá sí ilé rẹ̀ kí lè rí ọjẹ́ mọ́sálásí.
Má jẹ́ jẹ́ sàárè.
Má jẹ́ ọjẹ́ nǹkan kí nǹkan. Mọ́sálásí ni ojú ọjẹ́. Tó fa ajabahu Abu Darda yìí. Tó Abu Darda yìí kalẹ́ tàtàn, òun náà mú kálámù, ó mú wèé, òun náà fẹ́ dé sí padà.
Òun náà tó fẹ́ kọjá Ẹ̀dùn náà ẹ̀wọ̀n táwọn ń kọ síra wọn.
Ah, fàkọ́ọ̀lá. Ẹ̀wọ̀n tí wọ́n ń kọ́ o.
Ẹ̀wọ̀n táwọn ń kọ síra wọn.
Eríṣiríṣi lẹ́tà níbẹ̀ láyé lónìí. Ṣé ẹ bá wo lẹ́tà ẹlòmíì lórí Facebook? Show me your note. Ṣé ẹ mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ mọ̀.
O bàbá ń wí gbogbo ẹ̀ mọ̀ pé ẹ̀ mọ̀ tó ń pè ní note. Oh God. Ọ̀dà show me your naked.
Ẹ
Ẹ túmọ̀ yìí náà. Ẹ mọ̀ yìí.
Ẹ pé kọ́lọ̀ wéwu.
Show me. Náà bá ní. Àfẹ́wà Islam.
Ìyẹn túmọ̀ rẹ̀.
Ọlọ́run jẹ́ pààyàn lórí prógámù yìí. N ta bọ̀rọ̀ dé ni pé ẹ wo lẹ́tà táwọn ẹni Ọlọ́run kọ síra wọn. Ẹ wò yìí tí wọ́n ń wáyé lónìí.
Bẹ́ẹ̀ni, ẹ̀kọ́.
Show me your naked.
Ẹ túmọ̀ rẹ̀.
Ẹ mọ̀ tó ní. Tí wọ́n bá ní show me, kí ni wọ́n wí?
Èèbó tíjọ́ ní ìlú tẹ̀sí dákọ̀ mi ti mọ̀ túmọ̀ rẹ̀.
Alẹ́ yìí tí mo sọ yìí, tí wọ́n bá ní show me, kí ni wọ́n wí?
Jẹ́ kí n rí ẹ. Jẹ́ rí ẹ.
Fi hàn mí. Yọ naked.
Kí n rí ọba yìí. Kí n rí ọba yìí.
Kí n rí ọba yìí gan. Kí n rí Ọlọ́run ni. Eríṣiríṣi lẹ́tà táwa ń kọ láyé lónìí nù ni. Lérí kíní ní àdàrà dátà ń gbé pẹ̀lú mi. Ẹ sì ní lá ẹ wà sáwùdà fọlọ́hún.
Ọlọ́run ní tiẹ̀ ní jí fóònù ọgbà náà.
Ah, nǹkan bẹ nínú ayé nísìnyí àbá ẹ wo lẹ́tà táwọn ẹni Ọlọ́run kọ. Fa àjábà wu Abu Darda ìfàkàlà òun náà wà dáhùn pé tọ́. Inni usika bi taqwallah. Àfẹ́ wà sábà ẹ gbọ́.
Mo gbọ́. Allahu Akbar.
Ó ní wọ́n sàsọ́ọ̀lẹ̀ fún ọ pẹ̀lú pé bẹ̀rù Ọlọ́run o, pẹ̀lú ọlá tó ní àti gbogbo tí máa ń bẹ lọ́wọ́ rẹ̀.
Ẹ wò sí tiẹ̀ náà.
Wa an ta'khuza min sihhatika li saqamika.
La ilaha illallah.
Wa mú àlàáfíà rẹ lò ó dáadáa fún tọlọ́hun.
Bẹ́ẹ̀ ni.
Fúngbà tó gbó bá fúngbà tó wà á máa sáré.
Mọ́jọ òrùn ọ̀pọ̀ ìyẹn náfìlà.
Tá àárẹ̀ bá dé o.
Kálí Kùránì.
Tọ́ra àárẹ̀ ó dé o, Ọlọ́run nìkan ni ò ní sáré o.
Tó ní lágbára rẹ̀ mọ́.
Ọlọ́run nìkan ni ò ní sáré o. Wa min shababika li haramika. Ìwọ Salman Farisi, ìgbà tó ń bẹ léwe tó ń bẹ lọ́dọ̀, tètè lò ó.
Ṣàgó òde nù.
Kó gbó tó dé o. Wa min firaghika li shughlika. Ìwọ Salman Farisi, ìgbà tó ráyè tètè lò fún tọlọ́hún, máa bísí náfìlà, máa ṣàlùwàlá lẹ́mẹ̀wá, máa.
Má fi ta káàdì.
Professor Ọládọ̀sù.
Ẹ ọlọ́mọsá bá ṣe dáadáa, Ọlọ́run jẹ́ wọn máa bẹ pẹ̀lú àlàáfíà.
Ọlọmọsà jọ dáa fún bàbá náà.
Àmín, àmín.
Jẹ́ ọmọ bẹ pẹ̀lú àlàáfíà Ọlọ́run.
Súfì Ọlọ́run.
Bá a bá ń tẹ̀lé àwọn alájà àgbà lọ́ọ̀bì kan tí kálukú bá ń sọ̀rọ̀ nínú mọ́tò, Kùránù ní ọmọ ké.
Èyí tó bá jẹ́rìí yọkàn rẹ́rìn sí yín báyìí.
Ó lè rẹ́rìn.
Yọkàn rẹ́rìn sí yín.
Yóò sì máa bá Kùránù lọ.
Wọ́n bá ti wọn lọ́nu.
Tó bá tún ṣe díẹ̀ tó fẹ́ sùn, yóò fi bàpò, yóò mú okùn tí máa bẹ láàrin Kùránì.
Ó fi dábẹ́.
Ó fẹ́ sùn.
Wọ́n sì máa bẹ pẹ̀lú àlùwàlá ni.
Yóò wá, ó lè sùn báyìí.
Ẹ tún wá wo ń parí.
Tó bá wá sùn díẹ̀, bóyá bí ìṣẹ́jú 10 àbí ìṣẹ́jú 15, tó bá tún yájú báyìí Bismillahir rahmanir rahim.
Ó tún bẹ̀rẹ̀ ní. Ẹ tún kékeré.
Kò ní dáṣẹ́ nìkan. Tọ́ bá wàrà bá tú ẹ̀ ń débi tẹ́ ń lọ nìyẹn. Yóò tún Professor Ọládọ̀sù tún sàlùwàlá.
Ẹ sàlùwàlá.
Ń wò pé sáwọn wọ̀nyí alájí àwọn ènìyàn wọ àlùjánnà.
Lágbára Ọlọ́run, mo sì ní mà padà sí ibú. Àní ń parí wá sí làǹsà sùlámì wọn níbi ẹnu ọ̀nà àwọn bàbá wọn ń kí magade mi yọkàn jọyìn wọn.
Yóò wọ àlùjánnà ní straight.
Yọkàn jọyìn wọn.
Ó sì ní pákó kan kékeré báyìí. Pákó ń bẹ lápò wọn. Tọ bẹ́ẹ̀ bá wà ń bẹ ní tẹ́ fi mọ̀ pé kò sùn, Kùránù ní ké tí ẹni bí wọ́n bá kéde rẹ̀ ní. Yóò sì dáhùn sókè ní yóò kàn tún bẹ̀rẹ̀ ní.
Yọkàn tó bẹ̀rẹ̀ ni.
Yóò tún dákẹ́, ẹ̀tún ní gbọ́mi mu.
Wọ́n sì lo jámíà, jámíà òkú bá wọn.
La ilaha illallah.
Wọ́n lo yunifásitì, yunifásitì òkú bá wọn.
Gbogbo ẹ̀yin àfa wa tẹ́ kọ́ wa, àwọn ọmọ yín ọlọmọsà sí wọn léèyàn. Kọ́ wa lápá ń ṣàdúrà fún yín, sàámọ́ tiwa náà léèyàn ọ̀rọ̀.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Àfa wa Islam, àṣẹ báwọn ti ń kọ lẹ́tà síra wọn yìí ń wá ń jẹ́ wá sí fáwọn àtòní o. Wa min hayatika li mautika. Ìgbà tó ń sẹ̀mí lọ́wọ́ yìí, dákun tètè lò dáadáa fún tọlọ́hun, lò dáadáa fún ayé, lò dáadáa fún ìyá àti bàbá, tọ́jú wọn, kẹ́ wọn, gẹ̀ wọ́n.
Torí pé fa innal mauta baghtatan.
Li mautika, fúnjọ́ tó bá kú, ògìgì ní kúnà òde.
Àwọn kan lánàá ọlọ́mọsá ṣàánú wa, ọ̀nà mọ́dì wọn ń lọ mọ́rúwá àti mọ́tò ńlá ńlá.
Tipa.
Wọn lọ bẹ́ẹ̀.
Àwọn tó kú ti kú ní sí.
Àfẹ́ wa Islam.
Musa dáàbò rẹ bọ̀ wá ní.
Àfẹ́ wa Islam, ọ̀nà tó máa dá máa ń gbà wá owó nísìn, ọlọ́mọdé àwọn ọmọ wọ́n kó sọ́wọ́, mọ́jà àwọn ọmọ wọ́n sì rìn.
Àmín.
Sẹ́ẹ̀mọ bíríìjì kan lọ́nà gáréèjì Ọ̀fà, tẹ́ bá gba sàdámù wọ́ tẹ́ ń lọ tẹ́ ń lọ, bíríìjì tẹ́ kú lérí ẹ̀ tẹ́ fi máa wó roundabout.
Tọ́ ga díẹ̀ báyìí.
Wọ́n sì mú ọmọbìnrin kan tó yá yìí, kò sí rí mbẹ̀ mọ́.
Inna lillahi wa inna
Wọ́n ju bẹ́ẹ̀ gbì.
La ilaha.
Àwọn ará àdúgbò ní àwọn ságbó gbì lálẹ́.
Oh,
Ó Ọlọ́run o.
Àwọn bẹ́ẹ̀ ń ta tí wọ́n ti ń ṣe báyìí, wọ́n láwọn ságbó gbì.
La ilaha illallah.
Jàmá, ọlọ́mọdé á sí àgbákò.
Àwọn sábà wọn ọlọ́pàá ń bẹ̀, kí ló dé? Wọ́n ti gbé sínú mọ́tò, kò sí rí mbẹ̀ mọ́.
Ọlọ́mọdé á sí rìn.
Àfẹ́wàjá bí wọ́n ti gé gbogbo eré yìí náà tó kò sówó, wọ́n ń wéṣì ẹ̀mí ẹlẹ́mìí ni.
Ẹ̀sìn tani wọ̀lú wá bá wọn.
Ah, Ọlọ́run o, dákun dákun, àbíọ́ ni mọ̀jà nípìn bí irú nǹkan wọ̀nyí Ọlọ́run.
Àmín, àmín.
Mọ̀ sì já àwọn ọmọ ọwọ́ sí rìn Ọlọ́run.
Àwa gan fúnra wa náà mọ̀jà á sí
Mọ̀jà wa ní òsì ní gbogbo etí tí ń gbọ́ wa lórí ètò Ashabul Janna ní Diamond 88.7. Dákun Ọlọ́run, gbogbo àdúrà tá à ń ṣe yìí, ẹ̀ sàámi lé Ọlọ́run jẹ́ yóò sí rìn.
Bí àṣà àwọn tó bí wa lọ́lọ́ mọ́jì wọn wà wá lọ.
Mọ̀jà wọn wọ̀ wá lọ Ọlọ́run.
Mọ́jì já náà wara wa lọ bá wọn.
Ẹ̀yin ọmọ múndíá, ẹ dákun, ẹ rọra pẹ̀lú lífìtì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rọra pẹ̀lú ọkọ̀ tí ń bọ̀ tí ń jẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rọra.
Gbogbo ọ̀rọ̀ tó sì ń bá yín sọ lórí Facebook náà kọ́ máa dáhùn.
Gbogbo wá fíṣítì mi náà kọ́ lọ́ọ́ lọ, dákun. Ń bò ní kéèyàn fowó ọkọ̀ ránṣẹ́ sí ọ láti irú Ìbàdàn ọ̀fẹ́ láti Èkó ọ̀fẹ́ wá Ìbàdàn. Ìwọ náà wo iye owó ọkọ̀ wọn o, sórí pé kò tó nǹkan èèyàn wá nígbà náà 30,000 ní fi wọkọ̀ wá, ó yẹ kó o fura.
Ẹ kó fúra ipe owó yìí owó bú ni.
Ó sì ń dé ojókòó nú ọkọ̀, wọ́n wà yín lo ẹjẹ jẹ ẹjẹ gbogbo ẹ̀ tán, ó gbé ọ lọ bí tí ó gbé ọ lọ, ọfẹ́ mọ́ lọ ní gbà 200,000 kó fi ra káàdì. Ṣé kò yẹ kó o fura pé yéé, ǹjẹ́ nǹkan ò ti tán lára rẹ?
Ǹjẹ́ kò ti parí rẹ báyìí?
Ṣé ò ti yanjú ẹ̀? Ẹ dákun, ẹ̀yin ọmọ múndíá, ọ̀dọ̀wọ́ yín o.
Má jẹ́ tẹnu ọ̀pọ̀ ọ́.
Ẹ má jẹ́ tẹnu ọ̀pá yín, ẹ má jẹ́ iPhone 14, 15, 16, ẹ má jẹ́ okó bá yín kọ́ Promax àbí Promax lẹ́ ń pè wọ́n ní.
Àti pápánu àti pápádì sọ́ra rẹ.
Àti kirimu.
Àti pápádì àti pápánu.
kiri bí ebi tẹ̀ ńlá wọn àti kirimu, ẹ má jẹ́ okó bá yín sọ bright. Gbọ́ wọn ti pè tán dálẹ̀ wọn.
Tèrò máa pọ̀ ń bẹ́ẹ̀.
Item 7.
Èyí tí wọ́n lọ lọ́nà Shoprite náà kọ́ ni.
Shoprite náà.
Ìwọ́n náà wọ́n ń pè mọ́ nkankan. Ẹ dákun, ọ̀dọ̀wọ́ yín, ọmọ mi lọ bẹ̀ kọ́ lọ́ọ́ ra nǹkan kan, ọwọ́ àwọ̀sọ̀ kan bí okùn tí ń rí báyìí.
Àwọn wá gbé ọ délé tán, wọ́n pé àwọn gbé ọ wálé fájà àwọn ni.
La ilaha illallah.
Ẹwà gbáko.
Wọ́n wá ń ké 500,000 ní.
Ajá rè.
Jẹ́ kó la ẹ.
La ilaha.
Ajá eléri ibú.
Ah, Ọlọ́run o.
Ọlọ́run sírìn.
Ẹ́, ajá wa la ẹ́ ajá.
Eléri ibú.
Ah, Ọlọ́run o, ẹ dákun, gbogbo ẹ̀yàn ọmọ wa, ó dọwọ́ yín. Ẹ má torí písà, ẹ má máa ṣẹ̀jẹ̀ lára kẹ́jẹ́ ọmọ tó dúró mọ́.
Àmọ́ kálukú náà, gbogbo bímọ bímọ, àdúrà dọwọ́ wa.
Ẹ dákun, àdúrà dọwọ́ wa.
Àti kìlọ̀ fọ́mọ kọ́dà bó bu ẹkún tì lọ́rùn náà mọ́ ṣe ṣe rí ibú lọ́ra rẹ̀.
Dákun.
Dáadáa ṣàánú mi.
Jẹ́mi náà jèrè ọmọ.
Ọlọ́run lè wọlé ẹkún àtàdúrà, yóò ṣàánú rẹ̀.
Yóò ṣàánú rẹ̀.
Àmọ́ ẹ fi wọ́n lẹ̀.
Ọmọ àgbà ni wọ́n.
Ọ̀dà yín kó gbà bọ̀ àbọ̀ alẹ́ yín.
Kálukú náà ló ní irú wọn.
Àwọn ò ní o.
Ẹ dákun, ẹ filẹ̀ o. Ah, ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀.
Má ṣe bẹ́ẹ̀ o.
Ẹ dákun, ẹ dákun. Àfàwọ̀ ẹwà Islam.
Àwọn pẹ̀lú yín.
Wa min jafaika limawaddatika. Ẹ̀rí ó ní mo bẹ̀ ọ́ ni lórí ntó ní àtàìmánì limawaddatika. Dákun, kó tó di ìgbà tó wọn wá nífẹ̀ẹ́ àwọn nǹkan ni ọ̀dọ́wọ́ rẹ pẹ̀lú kọ́ ọmọ wútọ́ lọ́hùn. Waskuri hayatan, wá rántí, máa rántí ìsẹ̀mí kan, la mawta fiha, kò sí kú mbẹ́. Àfọwọ́ Islam fi ihdal manzilatayni, inú ilé méjèèjì, ààyè méjèèjì, ibùsọ̀ méjèèjì.
Hayatun bila maut.
N kò sí ikú mbẹ́. Imma fil janna, aljanna lọ́lọ́mba ní àwọ̀ ní ọlọ́mọsàjẹ́ àwọ̀.
Àmín.
A kú òsì mbẹ́ mọ́ o. Wa imma fin nari, iná lè yẹn bá sì wọ̀ ni, kò sí kú mbẹ́ o. Fa innaka la tadri ila ayyihima tasiru, torí pé ọmọ yìí tó ń lọ mbẹ́ o, ẹni ó lè sọ yìí tó ń lọ mbẹ́ o sí. Wa min nasihati salaf, inú àwọn àkìlọ̀ àwọn tó ti tún ṣáájú míì, qala Yahya bunu Mu'az, Yahya ọmọ Mu'az, ọlọ́mùbọ̀ alálùbáríkà rẹ̀, radi Allahu ta'ala anhu, òun lọ sọ báyìí pé man aksara dhikra al-mauti, ẹni tó bá pọ̀ ní rántí ikú, tó ní pé bó bá jókòó báyìí, níjọ́ tí ó kú láyé ní ro ọ lam yamut qabla ajali yìí, kọ́ máa rántí ikú gbogbo ìgbà, kọ́ máa fi dẹ́rù bara rẹ̀ ni, kò pé ó kú bí kú rẹ̀ ọ̀bá tì tó.
Àmín.
Àbá kú òkú á kú ojú ra ní òjá dà.
Àmọ́ kọ́ máa rántí ikú ni ẹ̀rí wáyé dìhúlù alayhi thalathu khisali, yóò wá mú nǹkan mẹ́ta kan yóò mú wá bá minal khairi, nínú oore. Awwaluha al-mubadaratu ila tawba, bí tí ń rántí ikú gbogbo bá ní, yóò mú ayára lọ bí kò ronú pìwàdà.
Ọlọ́run pẹ̀lú yín, kọ́dà yìí tó bá ti ṣe Ọlọ́run tó bá.
Ọlọ́run, ẹ ṣeun.
Ọlọ́run wo tèmi, lọ́kùn ṣàánú mi.
Ẹ̀rí yóò máa túbá.
Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀.
Wàsáni al-qana'atu bi rizqi yasiru.
Kí ni para mi sí ni?
Kí ni para mi sí ni?
Eléyìí náà tó, ilé kan yìí náà tó.
Èyí tọ́lọ́run kọ́ fún mi yìí náà tó, ebe nìkan ni ò tí ì rí kọ́. Wàsáàlìfù, ẹlẹ́kẹta, an-nashatu fil ibadati, yóò wà mọ́kàn gánú ẹ̀sìn.
Bẹ́ẹ̀ mo ní tí pàyí làwọn ọkọ̀ lé
Ó ti débẹ̀ ní ti rọmi ságé fáwọn èèyàn.
Yóò yàn náà fílà.
Wa man harasa ala dunya, èmi ti ẹ̀rí kíní kaba, wọ́n pọ̀ ọkùnrin kan ní Fúnṣọ́ ládùúgbò mi, Aláàjì Fúnṣọ́ ojú ẹkún làdáni mi ni. Bẹ́ẹ̀ yẹn ọba ní kírun, èyí ó kírun, bẹ́ẹ̀ bá ń wọ ọmọkùnrin Fúnṣọ́ ni.
Ẹlòmíì fẹ́ gbọ́nà àdìgbò mọ́ lọ́wọ́.
Wákàtí márààrún, alákọ̀wé sì ni.
Allahu Akbar.
Ó ti dé, Allahu Akbar, yóò pè run àyílá àlásàrì àṣùbà.
Sẹ́lẹ̀ náà yìí tẹ̀lé wa wípé alákọ̀wé nù. Ẹlòmíì ọmọ nǹkan kan nù kéwú. Ó sì dá lọ́dọ̀ Ọlọ́run jẹ́ ní ọmọ kéwú lọ.
Irú ẹ̀ ní Fúnṣọ́ tí ń sọ yìí.
Allah.
Ẹlòmíì dá lọ́dọ̀ Ọlọ́run jẹ́ ní ọmọ
Ẹ̀sìn Ọlọ́run yìí pọ̀.
Allahu Akbar.
Ẹlòmíì mọ kéwú tán, ó fi ń gbọ́ Ọlọ́run lójú ni.
La ilaha.
Ẹ tó
Ẹlòmíì mọ kéwú tán, Ọlọ́run ní fi ń gbá lójú.
La ilaha illallah.
Ń sì ń gbá rẹ̀ lójú ni ò lè rójú Ọlọ́run gbá.
Bẹ́ẹ̀ni. Wọ́n mọ̀nà harasa ala dunya, ẹni bá wá sí pé ojú kòkòrò ayé ẹni tiẹ̀, fa innahu la yakulu fawqa kataba Allahu lahu.
Alọ kórun gbọ̀n hanu.
Allahu Akbar.
O ò lè jẹ́ tayọ ntọ́lù wọn ọba tó ti kọ́ bọ́.
Bẹ́ẹ̀ ni.
Irú ẹni nì náà tó gbáyé lérí ni tó sùsù ká tó gbáyé lérí.
Ò ní jẹ tayọ
Wa yadkhulu alayhi minal uyubi thalatha khisal. Àlébù mẹ́ta wà bùn náà.
Ẹ̀gbọ́sẹ̀ rí.
Ayé ò mú wá bá.
Títà ká lónìí kò ní pé àtúntún gbé wa padà.
Àtún à gbé wájọ́ mẹ́jọ.
Mo gbádùn ẹ̀ púpọ̀.
À gbé wájọ́ mẹ́jọ, ẹ̀ máa yànnà náà.
Ah, Ọlọ́mọ yẹn nà rẹ̀.
Thalatha khisal, òun ló tún wá mú àlébù mẹ́ta wá fún. Awwaluha an tarahu abadan Gẹ́rà ṣáàkiri lé àti yẹtì lọ́ọ̀hì lahu.
La ilaha illallah.
Ẹ ní rí kó mo oore tọ́lọ́run bá ṣe fún pẹ̀lú tọ́lọ́run bá fi ta lọ́rẹ̀, kò ní dúpẹ́.
La ilaha illallah.
Ayé ó gbà lágbè alábàṣà ayé yìí ká tó sọ̀rùn.
Kẹ́ni.
Next month ní bá dé mi, ó dẹ̀ máa loud.
Yóò loud.
Ó máa loud.
Ah, mo mọ̀ tún mi eléyìí o.
Ó máa pariwo.
Yóò pariwo gan.
Ayé máa mọ̀. Bẹ́ẹ̀ ní í ṣe jíngùn lé rédíò eléyìí, bẹ́ẹ̀ ní í ṣe jíngùn lé rédíò tó.
Ń wá lọ ya fọ́tò oríṣiríṣi.
Eríṣiríṣi fọ́tò.
Ayanu bí omi.
Ayanu apanudé bí omi.
Aranjú bí omi.
Asu ètè bí omi. Lérí pé yóò sàfẹ́ ká yí ọmọ kóun fẹ́ ṣe yìí náà ni.
Ọ ya fọ́tò títí ọtọkọ̀ mọ̀ kóun tún sọ̀rọ̀ àwọn lẹ́nu tó wá gbé kajẹ.
Ó tún wá bẹ̀rẹ̀ nǹkan.
Àwọn wá fi ń bu pé.
Ẹlẹ́ẹ̀kejì àbá ìwà dáàbò, ẹlẹ́ẹ̀kejì, láàyò wá sí ibi ṣe mímá kájà òtíyà mí dunya. Sọlọ́n kẹ́ná, Ọlọ́run sì gẹ̀, kò ní ṣàánú ẹnì kankan.
Àwọn tó sì ṣàánú lẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀.
Àwọn tí ó sì ṣàánú ní lẹ́gbẹ̀ẹ́ yìí
Àwọn èèyàn lébi ń pa yìí.
Àwọn èèyàn nìyà ń jẹ yìí. Àfàwọ̀ Islam, tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn bá sóore ó ní ládàá o.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ní ayé tá à ń lò yìí, ìgbà tá à ń lò, àsìkò tá à ń lò yìí, ládàá ìlọ́po 10 ládàá
Ẹ má gbàgbé ìgbà tí mo kọ́ wọlé kílẹ̀ wí ẹni ẹlọ́mọ́sá bu aláṣẹ láti kòtà wáyé.
Ìdí mo wínú ni kò sówó ni.
Ẹni ọ̀nà dákun má kájú àánú rẹ̀ kó
Má kájú àánú ẹ̀ pé ń bọ̀ ọkọ̀.
Ọlọ́mọ sọ wálẹ̀, má kò se mọ́fà.
Má kò ṣe mọ́ ẹ́ bí àlòkàn yìí.
Má kò se mọ́fà.
Àfàwọ̀ ìwà Islam wà fáàlì
Náà. Tó bá ti akọ̀ wálẹ̀ bó la lọ.
Ń bọ̀ ni.
Mọ́kọ̀ wálẹ̀ dákun.
Àfi ká dájú kọ.
Dákun.
Wà fáàlì yàṣàgìlù.
Ah, mo tún ní Mo tún ní mo fọlọ́ bẹ́ẹ̀ lọ́wọ́.
Wà fáàlìsù, ẹlẹ́ẹ̀kẹta tí àléébù tí ó tún mú wá bá ẹ̀wọ̀n kan, yàṣàgìlù, yóò wá ká ìrojú, wàyàtà àpòfin tọ́lẹ̀bì máa lẹ́mu yẹrìsíkò lọ. Lórí tọ́lọ́wọ́n bọ̀ kan, lórí tọ́lọ́wọ́n bọ̀ kọ́ mọ́nú àsìkò.
Yóò máa lọ, yóò máa bọ̀.
Yóò máa Àtàyà fúta wú àmàlù díìnì.
Àjẹ. N kò ti jàjẹ́ ni lọ bí ẹran.
Ó parí, gbogbo àsìkò tí ó fi ṣe tọ́lọ́hún yóò sì bọ́ ọmọ lọ́wọ́.
Ọlọ́mọ yẹn bú. Ẹni tí mo pé mo lè bú òkú tí ó dìde, irọ́ ni.
Irọ́ ni.
Ọlọ́ni èmi mọ̀ yẹn bú. Ọlọ́ni àwọn kan bẹ táàkùlù nàkàmọ́ táàkùlù ànáàmù.
Bẹ́ẹ̀ ni.
Fannaru mathwan lahum.
Ọlọ́ni wọ́n mọ̀ wá jẹnu kí bí ẹran.
Bí ẹranko.
Ẹ̀gbọ́n tó lọ wí ni ọlọ́ni iná ní fi ju wọn gbẹ́yìn. Ẹ wá wò, tẹ bá wá wò ná, ẹran máa jẹnu kódà lóru, ẹ bá rẹ ẹran yóò máa jẹnu.
Yóò máa jẹun náà ní tó ti jẹ sí.
Àjẹni ní ọmọ jẹnu.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wá bú èèyàn bí ọ̀fẹ́ ẹran bú èèyàn, wá ní iná lòun ó fi ju wọn kẹ́yìn.
Wọn á ní kí ló dé?
Ọ̀dà kí ni ju ẹran kẹ́yìn?
La ilaha illallah.
Ọlọ́run ní iná ní fi Ọlọ́run mọ̀jì ti wó rí bẹ́ẹ̀.
Ẹ ti wọ́n rí bí Ọlọ́run afẹ́ wa Islam.
Ẹ ó kọ rẹ̀ pọ̀ akẹ́rùn kàlá.
Afẹ́ wa Islam.
Ọjọ́ lọ ni.
Àbọ̀ wa rèé.
Ó kọ rẹ̀ pọ̀.
A sì fẹ́ béèrè béèrè.
Bẹ́ẹ̀ ni, wọ́n pè kan 99 náà lọ́kọ̀ọ́ tó lọ fi mọ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Omi ń bẹ tó yẹ pé ẹ mú okò ẹ gbogbo ọkọ̀ Ọlọ́run bó ti wá pọ̀ tó àwọn àfáà ní fàá ló lè má yòrí ọ ṣáájú gbogbo ẹ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Ẹ fi mí lẹ̀ tó wù mí ní í ṣe.
Tó wù mí ní í ṣe. Àwọn ọmọ àfa.
Àmọ́ dákun, tí ọba dùn mọ́ wa ni ó ṣe fáwa.
Àbíọ́ ni Ọlọ́run tí ó dùn mọ́ wa ní í ṣe.
Tí ọba dùn mọ́ wa ni ó ṣe fún wa.
Àti gbogbo etí tí ń gbé ètò àṣà àbùdí jáde ní gbogbo bíkíbi.
Gbogbo ara ni wọ́n Ọlọ́run ọba dá. Mo ṣe lọ́hùn ni mo mọ Kùránì ké ni mo ṣe kíní kan ni yìí tó wu Ọlọ́run ló ṣe lérí rẹ̀, torí kò sẹ́ni tó lè sọ pé àti ṣe náà ó kú kọ́gbà ká tó wá pẹ́ni tí ò ṣe.
La ilaha illallah.
Ìyẹn ni pé gbogbo ayé la gbọ́dọ̀ wà níbi kẹ́rù ọmọ bà wá.
Ọ ìwọ ọ̀hún gbẹ́ngbà náà ìkírun mọ́ kíni akíkiri lájọ iná àríṣe àwọn tí ò kírun gan wọn lọ́wọ́. Ń ṣe tó wù ní.
Àìṣe tó wù ní tó bá fi ń bá a lọ bá wọn ọfẹ́ ṣàgbákò ní.
Ọ̀ ń lọ rẹ́ ibi tí ọ̀dà ni.
Ọlọ́ọ̀rẹ́nu àmọ́ tó gbá Ọlọ́run gbogbo tí wọlé mọ̀ sí ní kó wájú rẹ̀, ìwọ náà ní, ìwọ náà ní.
Ìwọ náà ni.
Sásàánú mi dé.
Dákun Ọlọ́run, gbogbo tí ń jákàlùkù wa láyà, ọlọ́mọsá sọ di pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
Ọlá la ilaha illallah.
Gbẹ̀ni tí kọyà kan sí kejì bá ṣàánú wọn, ṣàánú àwa náà.
Gbogbo ẹ̀yin tẹ́ lọ́mọ lókè òkun ni, ẹni ń bò mí náà ni, ọ̀yà ní lẹ́kọ̀ọ́ ni, gbogbo bí yóò tá a ti ní ń bẹ pẹ̀lú wa náà ni, ṣé wọn lọ́mọ alálùbáríkà.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ wọn ó jẹ́ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Abiyamọ jìyà, dákun Ọlọ́run, bẹ́ẹ̀ ti jìyà tẹ́ jìṣẹ́, dákun Ọlọ́run mọ́sàájì á jẹ ọ̀rọ̀ lára wọn, ká jèrè wọn, káwọn náà jèrè ara wọn.
Bẹ́ẹ̀ni, alájà wa Kẹ́hìndé ní àsàdá, ọlọ́mọsà bá ṣàánú ìyá náà.
Ìyá mi Àníkẹ́ Àti ìyá wa alájẹ gògó lókè lè rúlé ọmọ òsínmọ́.
Bá ṣàánú ìyá náà. àti gbogbo àwọn tó Bàbá wa Ahmad, wọ́n parí sàárà wọn lónìí ní gàgàtà ní dọ̀fìn, ọlọ́mọba ké bàbá náà.
Afáwọn ẹwà Islam.
Naam.
Ìbéèrè.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin tẹ́ bá pè wá, ẹ ti mọ nọ́mbà wa. Ẹlòmíì ti há nọ́mbà yìí, wọ́n há sérí ni, call line nù ni. Ẹ dákun, gbogbo ẹni tí ó bá sì pè wá, ẹ kú lẹ́gbẹ̀ẹ́ rédíò. Ẹ dákun, 09136556952. Gbogbo àwọn ọlọ́lá, àwọn èèyàn jàǹkàn, àwọn àlùfáà ńláńlá nínú ilé tí wọ́n kọ́ wa ń kéwú, tí wọ́n bá wa gbé tó àṣẹ àbùjánà, Àpadà sí ibò ní wọnú.
Àmín.
Náà, ta ló wà ń bẹ̀?
Bàbá Sheikh wa Sharafuddin Ajara.
Ẹnìkan wà lójú òpó.
Ta ló wà ń bẹ̀?
Ta ló wà lójú òpó? Bàbá wa Sharafuddin Ajara.
Bá ṣe dáadáa fún wọn.
Bàbá wa Halifa lónìí, bàbá wa Alhaji Àgbà tòní.
Adamallahu hayata.
Ọlọ́run bá wa pẹ̀lú yín.
Bàbá wa Sheikh Malami.
Bẹ́ẹ̀ náà sì tún ní
Aha.
Ṣe dáadáa fún yín.
bàbá wa Lágége tòní, àlékún àlàáfíà ara.
Ọlọ́run bá ṣe fáwọn, bá ṣe fún bàbá wa láṣẹ. Ọlọ́run bá ṣàlékún àlàáfíà rẹ̀ fún bàbá náà.
Àmín, àmín, àmín.
Ọlọ́run bá ṣàánú bàbá.
09136556952. Ìpè ń já ìpè ní o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìpè ní ń já ìpè.
Ntọ́ ọba ní
Ọlọ́run á fi Nàìjíríà lé ọ lọ́wọ́. Ìpè ń já ìpè ní.
Bó ti wà ń bí ọwọ́ àwọn ntọ́ ọba ní ma fi ṣàánú ẹnì kejì rẹ̀.
Dákun.
Ọlọ́run ṣàánú wọn náà.
Bọ́lọ́n bá kí ọ ṣàánú lẹ́kejì.
Ibi tá a wà yìí ní ìsìnká ṣàánú ara wa.
Àyè ká ṣàánú la wà báyìí o.
Káwa náà bá rí àánú gbà sí lọ́dọ̀ Ọlọ́run.
Káwa ní wàrà àánú gbà lọ́dọ̀ Ọlọ́run.
Mo wá dúró dòpọ̀ hàn wọ́n lè mọ̀.
Má hàn wọ́n lè mọ̀, má hàn wọ́n lè mọ̀, dákun, dákun. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Kí ló kọ́ yín bolẹ̀ tí ń pè? Abdulrazak láti Adabata. Ọ̀ya, nàbà kílẹ̀ mú.
Number two. Number two pé èsì wo ni Abu Darda wá fún Salman Farisi lórí àwọn ọ̀rọ̀ tó gbé kalẹ̀ fún yìí?
Ó yẹ kó lè rẹ́sì kan mú wa.
Ó ní àwọn ìkìlọ̀ kan tó kì, àwọn àsọ́ọ́lẹ̀.
Lọ́nà mú
Ẹ̀wí díẹ̀ fún wa ń bẹ̀.
Ṣe ẹ sì gbọ́ ètò yìí dáadáa?
Ṣé wọ́n gbọ́?
Ṣe ẹ gbọ́ ètò wa yìí dáadáa báyìí?
Àbáfà ti lọ.
Àáfàá ti lọ.
Wọ́n ní wọ́n fi sọ ẹ̀ sọ àrò.
Ọlọ́run mọ́ fi sọ ẹ̀ sọ wa. Ọlọ́run àfira wa lé ọ lọ́wọ́.
Àní ẹnìkan tó ju ọ lọ o.
Alẹ́ nìkan tó ju Ọlọ́run ọba lọ.
Ṣàánú wa o, dákun, dákun.
Lédìgún mẹ́rẹ̀ẹ̀rin ayé, ìwọ Ọlọ́run náà ló mú dání.
Ibi abáadé báyìí kò sẹ́ni ó lójútùú.
Níbi abáadé báyìí ẹnìkan ò lágbára máa fi wọ Ọlọ́run.
Ojútùú rẹ̀ ọ̀dọ̀ rẹ̀ ló wà.
Aha.
Lílójútu Nàìjíríà báyìí ó kù sọ́wọ́ ọwọ́ Ọlọ́run. Ọlọ́run mọ́sá ṣàánú wa. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ bá pè wá.
Ta ló wà ńbẹ̀? Ẹ̀yin náà là ń dúró dè o.
09136556952. Ìpè ń já ìpè.
Ìsìn báyìí Gbogbo tí wọn náà bá kọ ní ìsìn, dákun, oríire ni ọmọ ọkọ o.
Ọlọ́run lọ́mọ yẹn tó fẹ́ wọlé. Dákun, bọ́ọ̀bà kọrin mọ́kọ wàhálà wàhálà o.
Ah, ó ti dé báyìí, kọ́ lóun kókó lẹ́nu.
Wàhálà wàhálà dé o.
Oríire ni ọkọ o.
Ọlọ́mọdé arọ́rọ̀ wàhálà o.
Àmín.
Dákun, oríire ni ọkọ.
Ẹ jọ, ẹ máa ní problem o. Ah, problem bẹ Nàìjíríà báyìí, kọ́ ló ń kọ́ bá a sọ̀rọ̀ ẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀ máa wo orin tí wọ́n bá kọ tẹ́ ẹ̀ wọ́n má.
Ẹ̀ ń sáré kàbàkàbà pàǹsá o. Ọlọ́run kọ́ gba eré lẹ́sẹ̀ wa ni o. Ẹ dákun o.
Là wá o.
Gbogbo àwọn orin kórin ẹ̀ ní sùn lálẹ́ yìí. Ah, ẹ dákun.
Dákun, ẹja sùn.
Gbogbo àwọn orin wọ̀nyí, ẹ dákun, ọdọ ọwọ́ kálukú wa ntọ́ da ni ojú àmọ́ gbọ́. Ẹ dákun, ta ló wà ń bẹ̀?
Aleykum salaam.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Kí ló kọ́ yín, bó lẹ ti ń pè? Suleiman Hussein láti Lárí Gada. Naam.
Naam, bí èwo?
Nàmbà kílẹ̀ mú?
Number one. Tọ́, kí ló dé tí Salman Farisi fi sọ fún Abu Darda wípé kí ìdákẹ́ rẹ̀ ó jẹ́ ìrònú, wíwò rẹ̀ kó jẹ́ ìwòye, kí ọ̀rọ̀ sísọ rẹ̀ ó jẹ́ ìrántí Ọlọ́run?
Bàbá yìí gbọ́ ọgbọ́n kan.
Ọgbọ́ ètò yìí dáadáa.
Bàbá yìí gbọ́.
Ọ̀dà máa bọ̀ ní Diamond 88.7, wàá gba kuranu méjì.
Ó yẹ páyẹ àyè wà ní kọ́dà wọn ṣàlàyé gan.
Kuranu méjì ni mo fún ọ.
Allahu akbar.
Allahu
Kuranu méjì kó fáwọn ọmọ rẹ̀ kán máa kó lọ lékè o.
Ẹ̀bùn ńlá ńlá nù.
Ẹ̀bùn ńláńlá nù, kò sí tó tún tó yín mọ́.
Khairul hadiyya.
Naam. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Kí ló kọ́ yín, ibo lẹ̀ ti ń pè? Abdulrafi' láti òkè líle. Naam, nọ́mbà kílẹ̀ mú?
Allahu Akbar.
Àmín.
Ọ̀dà máa bọ́ inú tèmi náà dùn mọ́ olólùfẹ́ àti olólùfẹ́ ní sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. Máa bọ̀ ní Diamond 88.7, wá gba kuranu méjì àti scholarship college of education kan.
Allahu Akbar.
Ọgbẹ̀bùn.
Allahu Akbar.
Máa bọ̀ wá, máa bọ̀. Àmín, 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 àmín. Afáwọ̀ ẹ̀wà Islam.
Ọlọ́run pẹ̀lú yín.
Ọlọ́run jẹ́ àmọ́ nífẹ̀ẹ́ ara wa.
Ìfẹ́ ló ṣáájú gbogbo nǹkan.
Ìfẹ́ ló ṣáájú gbogbo nǹkan.
Ẹ jẹ́ n gbà béèrè kan sí ká tó ṣàdúrà.
Gbogbo
Wa aleyka salaam wa rahmatulahi wa barakatu. Kí ló kọ́ yín bọ́lẹ̀ tí ń pè? Abdulhakeem láti Ọ̀fà garage. Nọ́mbà kí lẹ mú?
Ọ̀, four ló dé.
Four ni ó dé, nọ́mbà 4 lẹ mú.
Ó kù two, three, four.
Ẹ̀hẹ́n.
Èwo lè mú bẹ́ẹ̀?
Ee, ó ti lọ.
Nkíni àwọn ojú òpó òun.
Ọlọ́run mú nọ́mbà 3.
Three. Tọ́, béèrè kẹta.
Ẹ̀ka òun.
Ilé méjì wo ni Abu Darda yìí sọ fún Salman Farisi pé kí kó máa ṣiṣẹ́ tọ̀ ọ̀kan nú ẹ̀?
Ilé méjì wo ni? Ah, ah. Wọ́n máa bọ̀ ní Diamond wá gba Kùránù méjì àti scholarship college of education kan.
Eléyìí ti gbẹ̀mú. Ẹ wo good luck.
Máa bọ̀ wá. Afẹ́ ìwà Islam.
Naam.
Bàbá fi olú, ọlọ́mọ kájú pa bàbá.
Àmín.
Gbogbo kò wo bàbá fi olú, ọlọ́mọdé òdojúdé.
Àmín.
Ọkọ rẹ̀ ti ń bẹ lórí ìrìn àjò báyìí, ọlọ́mọdé ọjàmù.
Àmín.
Èyí tí ń lòdù lọ́wọ́ báyìí, ọlọ́run jẹ́ orí bí sọ̀ka.
Àmín.
Jẹ́ ọlọ́ọ̀rẹ́ kọ́bọ̀ rẹ̀. Owó tí ń wọlé mọ́sàjọ́ lálùbáríkà fún bàbá.
Àmín.
Ọ̀làlá ilaha illallah. Bàbá fi olú yìí kírísítẹ́nì mọ̀ ni.
Ẹ̀yin tẹ́ ẹ bá máa jíṣẹ́
Ó sì wáá gbé ètò ìsìláàmù kalẹ̀.
Ẹ dákẹ́ bá jíṣẹ́ fún àdúrà yìí pọ̀ lónìí o.
Ẹ dákun, bàbá fi olú sì wáá gbé ètò ìsìláàmù kalẹ̀ pé ká máa wá sí ní láìlà. Bàbá fi olú, lágbára Ọlọ́run táwọn ọmọ yín yóò tún dáa ju ti yín lọ.
Àmín.
Àfọyẹ̀wò islam.
Naam.
Ìkátọ̀ là tó pé o.
Àmín.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀ o.
Àmín.
Ìkẹyàtọ̀ là tó pé.
Àmín.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ́lọ́ bá dúra yín mi ò kò ní wá sí àgbáyé àfáàmì dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Ìkẹ́ àtọ́là tó pé, àforíjì lọ́pọ̀lọpọ̀. Kọlọ́bá ń dúra yìí mi, ó ní wá sí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamuhu. Bàbá wa Alhaji àgbà. Salatu rabbi wa salamuhu ala abina Alhaji àgbà.
Olúwa salatu rabbi wa
Ọlọ́mọ akẹ́ bàbá wa Alhaji àgbà. Ọlọ́mọ bá wa kẹ́ bàbá wa Alhaji àgbà.
Ṣé abá wọn bí tó ga jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo olúlé bàbá wa Alhaji àgbà.
Ala abina Alhaji àgbà.
Gbogbo àrọ́mọdọ́mọ Ọlọ́run jẹ́ dáa fún wa. Àṣé ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Afáwọ̀ ẹwà Islam.
Tẹ̀lé yìí nìkan.
Bẹ́ẹ̀ yẹn bá kéwú kọ́ mọ gbogbo tí ń bẹnu sánmà méjèèjì.
Àní kọ́ mọ mi títí.
Àní kọ́ mọ gbogbo tí ń bẹnu lẹ́lẹ̀ méjèèjì. Bọ́ bá bu yẹpẹ ilẹ̀ báyìí kó sì mọ iye tó jẹ́. Ó afáwọ̀ ẹwà Islam bí ó bá tẹ̀lé òfìfo ní kọ́ mọ nǹkan kan.
Òfìfo ní. Kíláàsì kan náà lòun àti sìtáàní jọ wà.
Ó àṣẹni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Alẹ́ ní kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Mo ní kéwu ṣètánì ní kò ní túmọ̀ mi.
Ẹni kéwú tí ó bá tẹ̀lé tó bá ké.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.